Báyọ̀ lọ́wọ́.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà lórúkọ mi ń jẹ́ o.
Mo ń ṣiṣẹ́ kan.
Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin ọmọlúàbí tòótọ́, ẹ̀yin ọmọ lúkà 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 káàkiri àgbáyé, ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Mo kí gbogbo yín níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ̀mí mọ̀ pé bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, dandan ni Yorùbá máa bọ́ nínú oko ẹrú tá a wà yìí. Nínú ìrìnkèrindò wa, rìn sókè sódò, bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ìlú tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí ni à ń pè ní Ìlàrè ní ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún, ìyẹn nípínlẹ̀ Ọ̀ṣun. Ìlàrè ní Ọbọ̀kún Local Government, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun State. Àwọn tí mo dẹ̀ wá bá lè ní àwọn èèkàn ìlú ni, àwọn ìlú mọ̀ọ́ká, àwọn akíkanjú, àwọn warrior, àwọn jagunjagun, àwọn olórí ogun, aṣáájú ogun, àwọn tí Ọlọ́run gbà fún, àwọn ojúlówó ọmọ Yorùbá tí ọ̀rọ̀ Yorùbá jẹ lọ́kàn. Àwọn ni mo wà lọ́dọ̀ wọn lénìí. Bí mo ṣe dọ́dọ̀ wọn, ọkàn mi balẹ̀. Mo ní mo ti wà nínú ilé Olúwa, ọkàn mi balẹ̀. Tádẹ̀ ní àwọn tí mo wà lọ́dọ̀ wọn, mo wà lọ́dọ̀ bàbá mi tí wọ́n jẹ́ àràbà ti ìlú Ìlàrè yìí. Mo wà lọ́dọ̀ wọn. Tó bá tó àkókò, màá gbé kámẹ́rà sójú wọn, ẹ̀ rí wọn. Bákan náà ni mo tún wà lọ́dọ̀ olú ọdẹ gbogbo ìlú yìí pátápátá. Mo wà lọ́dọ̀ wọn bákan náà, ẹni tí Ọlọ́run gbà fún, tó jẹ́ pé òun ló ń kó gbogbo àwọn ọdẹ ìlú yìí jẹ. Ògbójú ọdẹ ni wọ́n nínú igbó orúnmọlẹ̀ àti igbó elégbèje. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́. A nígbà ara wa lákòókò kò lè ju ìṣẹ́jú 2 sí 3. Níta dẹ̀ fẹ́ bára wa sọ ni pé ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé ọ̀rọ̀ Yorùbá Nation wa yìí, kí náà rí sí. Níta fẹ́ ṣe nìyẹn. Ọ̀tẹ́bọlákù Samuel, you are welcome. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, bàbá mi, mo kí yín o. Àwọn bàbá tí ẹ̀ ń wò yìí, àwọn ní àràbà ìlú yìí. Daddy, ẹ dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò yín lọ́wọ́lọ́wọ́.
Orúkọ mi ni Ọláyọmí Moses, Àràbà ti Ìlàrè.
ti ìlú Ìlàrè. Ẹ láì fi àkókò ṣòfò, bàbá, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, báwo lẹ ṣe rí sí gan?
Ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ mi ṣe rí sí ni pé àwa gan fúnra wa la lè gbára wa kalẹ̀.
Àwa la lè gbára wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀síwájú.
Lọ́wọ́ àwọn alọ́kólóyìn kígbe yẹ, wọ́n ṣe ń kọ́ ọrọ̀ ajé wa, wọ́n ṣe ń ba nǹkan èrè oko wa jẹ́, gbogbo àlùmọ́nì wa tó jẹ́ pé àwa tá a ní oúnjẹ gan a fẹ́ rí jẹ, tó jẹ́ pé àwọn àjèjì náà wá ń dà wá láàmú níbí. A fẹ́ múra láti pé ká sì palẹ̀ mọ́ wọn, ká ṣàfọ̀mọ́.
Ká ṣe àfọ̀mọ́, ká dá dúró.
Kílẹ̀ Yorùbá lè dúró dá.
Ká lè dúró gbọ́ngbọ́n, kọ́mọ ẹlẹ́ran má jẹ egun mọ́.
Ká lè ní fọkànbalẹ̀.
Àwọn kan pariwo pé tí Yorùbá bá dá dúró, ibi tí ẹ fẹ́ béèrè pé ṣé ẹ faramọ́ pé kí Yorùbá dá dúró tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yín báyìí, ó ti fi hàn pé ẹ support, ṣùgbọ́n ẹ kàn sọ délẹ̀ ní bóyá ẹ support.
Ah, kí Yorùbá dá dúró ni o.
Ká dá dúró.
Ká dá dúró ni torí
Àwọn tó wá sọ pé ìyà máa jẹ wá kọ́ta bá dá dúró, kí lẹ rí sí?
Àwọn nìyá máa jẹ. Kò sí nǹkan tọ́lọ́run fi kẹ́ Yorùbá. Àwọn nìyá máa jẹ, àwọn gan nìyá máa jẹ. Gbogbo gbogbo lọ́lọ́run fi ilẹ̀ ọlọ́ràá la wà, kò sàṣálẹ̀.
Tó bá jẹ́ ti iṣẹ́ àgbẹ̀, Ọlọ́run fi kẹ́ wa.
Tó bá jẹ́ ti iṣẹ́ àgbẹ̀, Ọlọ́run fi kẹ́ wa.
Àwọn nǹkan àlùmọ́nì àtún ní.
Àwọn nǹkan àlùmọ́nì àní.
Adẹ̀ lágbára, alákíkanjú, à ń ṣiṣẹ́, à ń ṣọ̀lẹ.
Alágbára, alákíkanjú. Alágbára, alákíkanjú. Gbogbo nǹkan táwọn púpọ̀ kọ́ńtírì míì tán fi sọ̀rọ̀ ajé, ilẹ̀ Yorùbá náà ti kó lọ.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yóò, gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá.
Ilẹ̀ Yorùbá náà ti kó lọ.
Nǹkan fi build àwọn orílẹ̀-èdè kan, wọ́n nílẹ̀ Yorùbá bí ló ti jáde lọ.
Yorùbá náà ti kó lọ.
Àwọn bàbá wa mọ̀ sí, wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀. Òun náà ṣe ń sọ fún wa. Kí wàá làmọ̀ràn yín fún gbogbo àwọn tó ń wò wá tí wọ́n sì ń doubt pé ẹ a máa dìbò ní 2023, ẹ jẹ́ kí Tinubu lọ ṣe, ẹ jẹ́ kí ọmọ Yorùbá ṣe president, ẹ àti ìfẹ́ Yorùbá for now? Kí ni àmọ̀ràn yín fún gbogbo wọn?
Ah, àmọ̀ràn mi fún gbogbo ilẹ̀ Yorùbá ni pé ká múra, ká fara wa ṣọ̀kan, ká lè rí nǹkan tá à ń wá.
Ká lè rí n tá à ń wá.
Bẹ́ẹ̀ni o, ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà, ìkànnì àpọ́sítélì, ìkànnì kìnní kan, ká gbà lójú náà kan. Ìgbà ìkan òní agbára ìkan nìkan fi mọ́lé. So a gbọ́dọ̀ fara wa ṣe ọ̀kan ká lè rí nǹkan tá à ń wá, tá à ń bẹ lọ́run fún, kó lè tó wa lọ́wọ́, kó lè tẹ̀ wá lọ́wọ́.
Ẹ ṣeun. Tá à ń wá. lè tó wa lọ́wọ́. Ẹ ṣeun, bàbá mi.
Káwọn kan má fà sẹ́yìn, ká má sọ pé Yorùbá ò lè dá dúró láéláé, ká kọ́kọ́ gbàgbé A lè dá dúró, a tó dá dúró ni.
Yẹn ni pé a lè dá dúró. Ìyà ò dẹ̀ lè jẹ wá láéláé.
Kò sí, kò sí.
Nǹkan wa tó wá jẹ ó dé tó wá ná.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ẹ̀yin ọmọ Yorùbá. Adékúnlé Adépọ̀jù láti orílẹ̀-èdè Amẹ́ríkà, mo kí yín. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu bàbá wa yẹn o. Bàbá, mo sì ń bọ̀ lọ́dọ̀ yín. Tí ẹ bá wo bí ẹ rí àwọn bàbá wa kejì, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ọ̀dọ̀ àwọn ìkàn ńláńlá méjì ni mo wà, àwọn tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ tí wọ́n di ìlú yìí mú, àràbà ìlú àti olórí ọdẹ lábẹ́ kábíyèsí ìlú yìí. Bàbá, a kí yín, ẹ dárúkọ yín fáwọn èèyàn kan gbọ́ lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Chief Rẹ̀mí Adéníjì, Olúọdẹ ti ìlú Ìlàrè.
Olúọdẹ ti ìlú yìí. Bàbá mi, ẹ ṣeun. Ẹ ti gbọ́ gbogbo ìbéèrè tá a béèrè lọ́wọ́ bàbá wa. Kí ni ẹ rí sí n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí? Ìjínigbé, ìpànìyàn, ogun lọ́tún, wàhálà lósì, ebi, ọ̀jàgàfọ́ mẹ́kẹ́, gbogbo ẹ̀ tó dẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kí lẹ rí sí?
Tá a bá wo àwọn èèyàn wa gan ló ń kó wa sí wàhálà yìí. Ìjọba ìbílẹ̀ tá a wà, ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún, ọ̀nà mẹ́ta wọ́n ti jíyàn gbé níbẹ̀.
Kai.
Àmọ́ gbogbo méje tá a ṣe ká tó rí àwọn tó ń jí gbé gbà sílẹ̀. Wọ́n jí tìrìmì ọdẹ ìlú Ìbòkun gan gbé ní ẹ̀kọ́ta Ọbọ̀kún yìí pẹ̀lú ọmọbìnrin kan. Ọjọ́ yẹn tí wọ́n fi jí gbé yìí, inú gbogbo ọdẹ sùn mọ́jú. Wọ́n jí àwọn márùndógún gbé lọ́nà Ẹ̀mẹ̀sí ilé eléyìí tó máa ṣe tó wá burú lọ́nà Òṣogbo. Wọ́n jí àwọn méje gbé, wọ́n dẹ̀ pa, wọ́n pa èèyàn méjì nínú wọn. Tó ṣe pé ìrẹ́jẹ ló ń fọ́ ẹgbẹ́ akékékékékéké. Àwọn tó ń tọ́lọ́run bùkún, tọ́lọ́run pọ́nlé dẹ̀dẹ̀dẹ̀, àwọn ló ní màlúù tẹ́wé àwọn Fúlàní fi wá bo sí àdúgbò yìí tó fi ń ṣe oríṣiríṣi. Kẹ́ bá a bẹ̀ wọ́n, àwọn ló lọ bá a fa ọ̀ràn wálé. A lọ ké fáwọn bàbá kábíyèsí wa, ẹ jẹ́ kí Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, ká gbára wa nínú wàhálà
tó wà ńlẹ̀ yìí.
Ká gbára wa nínú wàhálà. A lè sùn, a lè o kéèyàn ti lọ oko látàárọ̀ tí tó bá fi máa padà dé, kó máa sọ pé òru òní o, kó máa gbé òun, òru òní o, kó máa ṣe kínní. Tí Yorùbá bá wà lójú kan, tá a bá tọ̀pọ̀ sójú kan, ìtọ́ wa máa là yó ẹ láti lè gbára wa sílẹ̀, ká dá dúró. Kò sí kan tá a wá ń bí tá a rí.
Ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa.
Wọ́n ní Boko Haram ń pa wọn lókè ọya, ó ń ṣe kíní kankan. These are the people tá a pé ká ní pé ilẹ̀ Yorùbá náà wà, ilẹ̀ Yorùbá tún gbòòrò sí. Ẹ ṣùgbọ́n ẹ lọ fún mi ò mọ̀ kan tán wá lọ sí kíní, kò sáà wọ́n wa góòlù báyìí ní Iléṣà.
Níléṣà, wọ́n kó ọ̀tọ̀ níbi tó ń kó lọ.
Ilẹ̀ Yorùbá.
Àní góòlù.
A ní góòlù, kò sí, a ní wọ́n ṣe sí ní Òṣogbo, alépo sí Oǹdó, a ní gbogbo ẹ̀.
Alépo.
Ẹ jẹ́ kí gbogbo Yorùbá, ilẹ̀ Yorùbá, ká fara wa sí kan, ká gbára wa kúrò lóko ẹrú. Èmi dẹ́ nígbàgbọ́ pé Ọlọ́run máa fún wa sí.
Àṣẹ.
Ọlọ́run tó láyé máa fún wa sí, àwọn aláṣekù wọn á fún wa sí. Àní sàṣetì, àní báyìí lọ. Ẹ o ní pé ká àpìsí àwọn bàbá bàbá wa, àwọn bàbá bàbá wa tó nílẹ̀ bí gbogbo kábíyèsí látòrí Ọ̀nà Wàrẹ̀sà, ẹ ká tì wá lẹ́yìn, ká lè jáwé olúborí eléyìí tá à ń bá lọ yìí. Kí Yorùbá kó dá dúró, òun ló dáa jù.
Ká dá dúró ló dáa jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí lẹ wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ àwọn tó ń pariwo 2023 pé kán jẹ́ kọ́mọ Yorùbá ṣe president? Ṣé ọ̀rọ̀ president ló kan Yorùbá ni àbí ká bọ́ lóko ẹrú?
Kọ́lọ́run kó gbà fún wa.
Àṣẹ o.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ẹni tí ò lè dẹ, tí ò lè dọ̀la tó ń dá Oṣù 6.
Oṣù mẹ́fà.
Kò sí kan tí ò lè ṣẹlẹ̀ before between now. Ẹni tí ẹ sọ pé ó máa di kíní kan tí ni ẹ̀wọ́ kan tó sọ pé nìkan máa di 2022, kí ni àwọn Yorùbá àti corrupt, òun ló gbé wa sábẹ́ àwọn ará bíi. Before that time, ẹ máa mọ̀ pé owó á tún ti change, wọ́n á ti fowó change ọkàn ẹni tó sọ pé ó fẹ́ ṣe ààrẹ gan.
Àwọn èèyàn.
Tí Yorùbá bá ṣe ààrẹ, ó dùn máa nú, ṣùgbọ́n wọ́n á ti change. Ṣùgbọ́n kí Yorùbá bá dá dúró, táwa Yorùbá tá a bá dá dúró, àtúra wa bọ́. Kò sí kẹta àní ńlẹ̀ Yorùbá, kò sí. Àwọn ni ìyá, àwọn tó wà lókè ọ̀yà kankan ni ìyá máa jẹ́. A ní resources tá a ní bíi ó tó wa
Ó tó wa jẹ, tó wa ṣayé.
Ìwẹ́pẹ́ nìkan náà ta ló mẹ́ni tó máa tó kó tó di
2023, ta ló mẹni tá wà?
Ta ló mẹ́ni tó máa kù? Ọlọ́run ti lè pa ayé rẹ́. Tó kẹ́ bá rò ó bí ọdún mélòó kan sẹ́yìn ní ogun Armageddon táwọn ajẹ́rìí Jèhófà máa ń sọ pé Tó sọ pé máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ogun Armageddon yóò ṣẹlẹ̀ báyìí.
Tó máa ń sọ. Ẹ ti ṣẹlẹ̀.
Ó dẹ̀ lè ṣẹlẹ̀ before then.
Ó dẹ̀ lè ṣẹlẹ̀. Ṣé ajẹ́rìí lẹ́yìn ni, daddy?
No.
Ẹ kàn rò bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹ̀rù ń bà wá ń gbà yẹn nígbà tó
Ẹ gba ayé fẹ́ parẹ́ o.
Ogun Armageddon ti dé tán, a dẹ̀ ti kọjá yíyá yẹn.
Ah, Ọlọ́run ló ní ìgbà àti àkókò lọ́wọ́.
Àwọn kan máa pè tán.
Dáadáa.
Torí ìgbà bàbá wa Abíọ́lá.
Ẹsẹ̀ pàná méjà lọ tó kọ́ méjà lọ.
Kọ́ máa jà lẹ́bẹ̀ẹ́.
Ẹ ṣeun tó ẹ bá gba gbogbo àwọn tó wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ gbà wọ́n nímọ̀ràn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí tẹ́ ẹ fẹ́ kàn ṣe lásìkò yẹn. Ti sọ̀rọ̀ o, ṣùgbọ́n ẹ ní sọ̀rọ̀ tán, ẹ bá wa fi ọ̀rọ̀ kún fún wọn àmọ̀ràn ká lè round up.
Gbogbo àwọn èèyàn wa, ọmọ Yorùbá, ọmọ ilẹ̀ Yorùbá tó wà nílé, ẹ jẹ́ ká pọwọ́pọ̀, ká gbé Oòduà nation, ká gbé lárugẹ, ká dá dúró. Òun ló pè wá ká dá dúró. Nǹkan táwa ní Ó tó wa sọ̀rọ̀. Ká má gbẹ̀yìn bọ̀bọ̀ jẹ́ ibi táwọn kan bá ti ń fa lọ òkè, táwọn kan bá fa lọ lẹ̀, táwọn kan bá fa lọ lẹ̀. Ohun kẹta tí ẹbẹ yẹn ní kálukú bá ní lọ́tún lọ́sì, ká fi ràn wá lọ́wọ́, ká lè ká fi mú wa ṣọ̀kan.
Ká jọ sopọ̀.
Èmi nígbà pé Ọlọ́run àwọn onílẹ̀ máa fún wa ṣe.
Àbí àṣẹ Èdùmàrè.
Ọ̀ṣọ́ọ̀sì òun ló lágbára náà fún rúmọlẹ̀ àṣìwò ilé ayé ògúnlákàyọ̀ ọ̀sẹ̀mọlẹ̀ á fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn ìwà tó wà lókè òkun, lágbára Ọlọ́run, ayọ̀ la máa máa rí wọn o.
Àṣẹ.
Àní kórìíta o.
Àṣẹ. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ọmọlúkà lórí orúkọ tí èmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí ẹ, bó ṣe rí gẹ́lẹ́ òun ni ẹ ti gbọ́ yẹn o. Ìlú Ìlàrè la wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọ̀dọ̀ bàbá wa Àràbà ńlá ti ìlú Ìlàrè àti Olúọdẹ ìlú yìí. Mo sọ fún yín, mo ní wọn ò tí ì rí kinní kankan, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àti ẹ̀ tí kọ́wọ́ sápò débi tá a ti fẹ́ fọwọ́ kan ẹyẹ, débi tá a ti fẹ́ mẹ́yẹ jáde, àṣẹ ń bọ̀ ni. Lágbára Ọlọ́run, Yorùbá Nation yẹn ó máa ṣojú yín, ó máa ṣojú mi. Èmi máa ná owó Yorùbá, màá lo passport ẹ̀, màá fowó yẹn kọ́lé, màá fi tọ́mọ, màá fi dá nǹkan rere ṣe. Wọn ò ní gba Yorùbá Nation lẹ́yìn tèmi. Mo dẹ̀ mọ̀ pé ìwọ náà, wọn ò ní gbà lẹ́yìn ẹ̀, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀. Ẹ títí tá a tún fi máa pàdé tó bá dìrọ̀lẹ́, má gbàgbé o, àwọn messages tá à ń mú lọ, owó wa tó ń wọlé ní Àpápá nìkan ni mo sì ń sọ̀rọ̀ lé lórí o. Á tún pàdé rọ̀lẹ́ lógo Ọlọ́run. Ẹ ṣé gan. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí, kò ní bàjẹ́ fún yín. Ẹ pín, ẹ ṣí, ẹ jẹ́ kó lọ. God bless you.